Lórúkọ Jésù, òní ní ìrìnàjò ọjọ́ 13. Mo fi ohùn àdúrà yìí ránṣẹ́ sí ènìyàn 50 níbikíbi yòówù tó lè wà. Lórúkọ Jésù, a máa ṣìwé ìrántí kàn ẹ́. Láàárín àwọn ènìyàn tá máa ṣìwé ìrántí kàn, tí ìlérí àti májẹ̀mú máa wá sí ìmúṣẹ láyé wọn. Mo fi àṣẹ àìjẹ àìmu, àṣẹ ìrìnàjò àìjẹpá ìjàta àti ẹ̀jẹ̀ yọ̀ yìí. Bó o bá ti lè rí àmì ṣe tí o fi àdúrà yìí ránṣẹ́ sí ènìyàn 20, lórúkọ Jésù, a máa ṣìwé ìrántí kàn ẹ́. Ọlọ́run tó ṣìwé ìrántí kan Dáfídì tí wọ́n fi yan Dáfídì gẹ́gẹ́ bí ọba. Ọlọ́run tó ṣìwé ìrántí kan Jósẹ́fù tí a fi padà sọ ọ́ di apàṣẹ. Lórúkọ Jésù, a máa ṣìwé ìrántí kàn ẹ́. Ìwọ náà dẹ̀ máa di apàṣẹ. Ìwọ tó gbọ́ ọ̀rọ̀ yìí tí o dẹ̀ ṣe aláì má ṣe àmì, o máa rí àmì ọ̀rọ̀ yìí lára rẹ. Jésù Olúwa wa. Àmín.